A ní ẹni tí a lè dúpẹ́ fún míì náà ju Ọlọ́run lọ. A ní ẹni tí a lè yìn ju Ọlọ́run lọ. A ní ẹni tá a lè faratì ju ọba tó ṣẹ̀dá wa yìí náà lọ. Nígbà tá a bá wá ní ẹni tá a lè dúpẹ́ fún ju Ọlọ́run lọ, tá a sì lẹ́lòmíì títún ṣoore fún wa lẹ́yìn Ọlọ́run, àwa fúnra wa a sì retí oore lọ́dọ̀ ẹnì kankan jọ̀dọ̀ Ọlọ́run náà lọ. Ọba kan yìí náà tí ò pé méjì, tí ò lè pé mẹ́ta, tá a lè fi wé nǹkan míì. Ẹnìkan ò rí Ọlọ́run. Ìró náà là ń gbọ́, ìró náà là á sì máa gbọ́ tí ó fi dọjọ́ àlùkìyàmà. Àwọn tí ó rí Ọlọ́run lọ́jọ́ àlùkìyàmà, iṣẹ́ kan ni wọ́n ó ṣe débẹ̀. Èyí táwa náà ń ṣe lọ́wọ́ yìí, abẹ́ Ọlọ́run afọ̀kanṣoṣo rẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run kò ṣe ní iṣẹ́ tá a fi rí Ọlọ́run.
Àmín.
Amina.
Ẹ sàmí ẹ̀ dáadáa.
Amina.
Ẹ sàmí ẹ̀ dáadáa.
Amina.
Ẹ jẹ́ ká dìde lẹ́ẹ̀kan náà ká pariwo Ọlọ́run.
Allahu akbar.
Ṣé bẹ́ẹ̀ ti pariwo ẹ̀ mọ́ náà nù?
Allahu akbar.
Gbé ọwọ́ rẹ méjèèjì sókè ó fi pariwo Ọlọ́run Allah.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar kabira.
Allahu akbar kabira.
Ẹ jẹ́ ká jókòó. A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Mo bára mi dúpẹ́.
Alhamdulillah.
Pé jíjáde mi lé ní ibi oríire báyìí lọ́lọ́run ní kí n wá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èyí tó jẹ́ àǹfààní òun ni pé Kùránì ní limithla hadha falya'malil amilun.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Limithla hadha
لمثل هذا فليعمل العاملون.
فليعمل Allah.
لمثل هذا فليعمل العاملون.
Ìbéèrè ni látọ̀dọ̀ Ọlọ́run o, a wà á dá Ọlọ́run lóhùn. Limithla hadha
لمثل هذا فليعمل العاملون.
falya'malil amilun. Masha Allah.
لمثل هذا فليعمل العاملون.
Gbogbo tí jẹ́ community.
فليعمل العاملون.
Limithla hadha.
لمثل هذا فليعمل العاملون.
Ìbéèrè Ọlọ́run ni pé gbogbo Bódìjà Muslim community tẹ́ ẹ pè wá síbí lénìí àti àwa tọ́lọ́hun ní ká lè wá, eléyìí yẹ wá àbí ó yẹ wá? Ẹ dáhùn dáadáa.
Ó yẹ wá.
Eléyìí yẹ wá àbí ó yẹ wá?
لمثل هذا فليعمل العاملون.
Ọlọ́run ní eléyìí tẹ́ ń ṣe yìí, ó yẹ yín àbí ó yẹ yín o?
لمثل هذا فليعمل العاملون.
Nígbà tá a wá mọ̀ pọ̀ yẹ wá, ààyè tá a wà yìí lénìí, mi ò mọ ngbà mo wà nìbàdàn ngbà kékeré tí mo ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ kí n tó jáde, ọ̀pọ̀lọpọ̀ ibi tó jẹ́ igbó ló ti wá padà dìlú.
Allah.
Gbogbo orú àwọn àdúgbò yìí, igbó ni.
Inú igbó ńlá.
Ó ti ọwọ́ á ti padà dìlú.
Igbó kìjikìji.
Wọ́n ń júwe fún mi pé mo ti dé ibi báyìí rí, wọ́n ní mo ti dé bí rí, wọ́n ní mo ti délé ẹ̀kọ́ yìí rí. Lóòótọ́ dẹ̀ nígbà tí wọ́n ń ṣàlàyé, mo wá bá ọmọ mi kan ṣe fìdáhù bàbá rẹ̀ ń bí.
Bẹ́ẹ̀ni.
Òun la kúrò ńbẹ̀ ní ẹni kí n wá wo ohun tí àwọn community àwọn ń ṣe. Ṣùgbọ́n láti gbà tí àáfàá tó ń wá sọ́dọ̀ mi tó gbé mi dé bíbà yìí, Haji Abdulmumin Gbogbo ìgbà tó ń wá sọ́dọ̀ mi tó wá ń pè mí pé àwọn Sáni nǹkan ṣe, mo sì gbọ́dọ̀ wà ń bẹ̀, n ò rántí pé àdúgbò tó rí báyìí ni.
Ajá Abdulmumin. Abọ́ládé.
Ọlọ́run wá ní kórìíre ọ̀hún kọ́ wá padà wá hàn síta lẹ́nìí. Ibi ilé ẹ̀kọ́ náà ń jọ́ náà, mo sọ fún gbogbo àwọn jàmáà tó tẹ̀lé mi pé àwa wò lásán, ẹ jẹ́ á ṣàdúà kójú báyìí lọ. A fẹ́ kójú báyìí lọ. Láàrin àsìkò náà sásìkò yìí, Ọlọ́run wá ní kó ti wá tó báyìí náà.
Alhamdulilayi.
Pẹ̀lú ògo Ọlọ́run, yóò padà jù báyìí lọ náà.
Amina.
Abẹ́ Ọlọ́run afọkànṣoṣo ẹ̀bẹ́ àwa mùsùlùmí, ọ̀rọ̀ wa, Ìmáàmù Bukhari inú ọ̀rọ̀ rẹ̀,
Ọlọ́mọsá fún alálùbáríkà rẹ̀.
Ó ń sọ ní ẹ̀yìn tírà rẹ̀ ńgbà tó ń ṣe tó ń kọ́mẹ̀ntì àwọn nǹkan kankan, ó wá ń sọ̀rọ̀ nípa Islam. Ó ní Islam ẹ̀sìn ni, ṣùgbọ́n kò léèyàn. Ẹ̀sìn Christianity kì í ṣẹ̀sìn torí kò sákọọ́lẹ̀ fún. Gbogbo àkọọ́lẹ̀ ẹ̀sìn Christianity, àwọn èèyàn ni wọ́n kọ́, kì í ṣàtọ̀dọ̀ Ọlọ́run.
Allah.
Ẹ̀sìn Christianity bó ṣe wá jẹ́ páwọn èèyàn ni wọ́n kọ́ yìí, èèyàn wà ń bẹ̀, àwọn léèyàn ní tiwọn. Gbogbo community táwa jókòó ti lé ní, olówó wà nù yín, ọlọ́lá wà nù yín, onípò wà nù yín, aláṣẹ wà nù yín. Ọwọ́ ń tẹ́ ẹ kọ́ nìyí tẹ́ ń pariwo.
Allah.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹnìkọ̀ọ̀kan yín sẹ́ẹ̀ tí ìkọ́lé tó ju ilé ìwé yìí lọ. Àní ilé tó ju ilé ìwé tẹ́ ẹ kọ́ yìí lọ, tẹ́ ẹ ní gbogbo yín lẹ kọ́, ṣé ẹ tí ì kọ́ ilé tó jù bẹ́ẹ̀ lọ fúnra yín? Àbí mùsùlùmí ṣe é ya alábòsí báyìí?
وكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا.
Ìbéèrè ni o, ìbéèrè ni o.
Ààrẹ tí ó dáhùn.
Omi ìtọ́jú yẹn lọ ń tún béèrè lọ́wọ́ yín o. Gbogbo ń tẹ́ ẹ kójọ fún, tẹ́ ẹ pè wá fún lẹ́nìí, àdúpẹ́ ẹ̀fún aláwọ̀ ọ̀dù. Bẹ́ẹ̀ pẹ́ mọ̀ wá rí, Ọlọ́run mọ̀ wá. Bẹ́ẹ̀ pẹ́ mọ̀ wá rí, Ọlọ́run mọ̀ wá. Gbogbo àwọn bàbá bàbá wọ̀nyí, àǹfààní tí wọ́n ti ṣe fún Islam, àǹfààní táwọn tá a ti ṣe fún Islam, àǹfààní tí gbogbo àwọn èèyàn ńlá ńlá tẹ́ ẹ fún láwọ̀ ọ̀dù lónìí tí wọ́n ti ṣe, ẹ̀yin kọ́ lẹ́ ṣẹ̀sìn.
Allah.
Kì í ṣẹ̀yìn.
Allah.
Bí ọba jẹ́yìn, wàláhì wọ́n sọ fún yín pé yín ni. Ebi gbogbo ń tẹ́ ẹ kọ́ náà ní tẹ́ ń pariwo yìí.
Allah.
Ìrí tí ẹnjìníà rí yín ló fi sọ pé wọ́n máa fún yín ní 2,500 lóṣù.
Ọ̀rọ̀ wa di báárà.
Lóṣù, ẹnjìníà náà lára tó lóun ó fún yín ní 2,500. Ṣé 2,500 ní bẹ lọ́wọ́ rẹ̀ lóṣù?
Owó káàdì, owó recharge card.
Owó recharge card wá di báárà.
وكيف
Limithla hadha.
لمثل هذا فليعمل العاملون.
Masha Allah.
لمثل هذا فليعمل العاملون.
Ẹ rí kí mùsùlùmí ọ̀sán tí yóò tọrọ àní afẹ́ràn ìtànjẹ, ìtànjẹ ọ̀ǹdà wa láàmú. Ẹjẹ́ á kúrò ń bẹ́ẹ̀, ẹ má jẹ́ atanra wa jẹ mọ́.
À ń tara wa jẹ́ o. Gbogbo yín tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ community, ilé tẹ́nì kọ̀ọ̀kan yín ti kọ́ ojú ilé ìwé yìí lọ. Gbogbo ilé tẹ́ ẹ ti kọ́ yìí ní ọ̀dà horo.
Insha Allah.
Allah.
Gbogbo ilé tẹ́ ẹ kọ́ pátá ní ọ̀padà dahoro. Ilé ìwé yìí nìkan ní ọ̀sẹ̀ kù tí ò ní wáyàn tì. Wọ́n wáyàn tì nínú ilé yín tọ́lá àwọn ọmọ yín ò ní kọ́rù ilé tẹ̀yìn ń kọ́ wọ̀nyẹn.
Allah.
Ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀ ntọ́ bá ṣe é pìrìsẹ́ǹtì fún public. Ẹ jẹ́ á máa mọ̀ ọ́. Ẹ̀yin mélòó lẹ wà ní community? Ẹ̀yin mélòó ni o? Ẹ jẹ́ á mọ iye yín. Bàbá mọ iye yín, á wò ó pé tọ̀ bàbá ń wo oúnjẹ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sẹ́ńjọ́ ẹ ti dáyé tẹ́ ẹ ti dẹ́ntọ́ náwó. Ah, ah, owó yín ò lè tí ì ju tẹ́ ẹ kọ́ yìí lọ.
Ládùúrú eléyìí.
Ṣùgbọ́n èyí tẹ́ ẹ kọ́ yìí lọ́dọ̀ tèmi, ẹ rí nǹkan kọ́ o.
Allah.
Bí ẹ bá pẹ́ gbìyànjú, wàláhì wọ́n parọ́ fún yín ni, wọ́n parọ́ fún yín ni. Islam ẹ̀sìn ni tó létò, ẹ̀sìn ìbẹ̀rù Ọlọ́run ni. Ìbẹ̀rù Ọlọ́run ò sí lára wa la fi ń pìrìsẹ́ǹtì eléyìí pé ní tí gbogbo wa kọ́ ni. Gbogbo ẹ̀yin mélòó, gbogbo ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀? Ṣùgbọ́n limithla hadha.
لمثل هذا فليعمل العاملون.
Masha Allah.
لمثل هذا فليعمل العاملون.
Mi tí lọ bí ọ̀rọ̀ tí mò ń bọ̀.
Bẹ́ẹ̀ni, àyà síbẹ̀.
Mo kí gbogbo àwọn èèyàn ńláńlá tó wà níjókòó.
Gbogbo àwọn bàbá wa.
Mo kí gbogbo àwọn bàbá bàbá.
Àwọn ìyá dáadáa.
Bàbá, gbogbo tọ́lọ́run ti ṣe fún yín ò ní bàjẹ́.
Àmín.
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 Ẹ kàn wá wòran àwọn ọmọ yín ni pé kí wọ́n náà ṣe ẹjẹ́ àdébẹ̀, ẹjẹ́ àdébẹ̀. Bẹ́ẹ̀ bá so tọrọ ẹ padà pè wọ́n sẹ́yìn. Ntẹ́ ẹ ṣe yí ò bójú mu fa. Ṣé ntẹ́ ẹ pè á sí nì? Ṣé ntẹ́ ẹ pè á sí? Ẹ mọ́jú orí ẹ wo ọjọ́ orí yín fa. Irú èmi tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́, ṣé ọjọ́ orí mi lẹ́nìkan máa fẹ́ léyìí hàn mí? Gbogbo àwọn tí tí a jẹ́ àwọn ìyá dáadáa, àwọn èèyàn rẹ̀ tá a fún ní àwọ́ọ̀dù ń bí lónìí, a kàn fi wọ́n kó ìjókòó ìjọ ni.
Àwọn ìyá dáadáa àtàwọn bàbá dáadáa. Bẹ́ẹ̀ni.
Náà ni mo sọ fún yín, bá a bá tọ́pa ṣe dáadáa, Ọlọ́run ni kò yìn wá. Èmi èwẹ́yìn èèyàn, ó ṣe lè yìn mí. Èébú ni mo fẹ́ kó o bú mi. Bọ́ ọ bá bú mi, kọ́lọ́run ó yìn mí.
Allah.
Èmi ò retí ẹ̀yìn lọ́dọ̀ rẹ. Bú mi, kọ́lọ́run ọba tó dá mi ó padà wá yìn mí.
Kọ́lọ́ máa kí mi.
Kọ́lọ́run ó máa kí mi ètò ẹ̀yìn ò ní. Ṣùgbọ́n lẹ́ni ẹ wò ó pé a ti ń ṣe ṣé wáàsí tí mo ti ń ṣe láti 1950 ṣe lẹ́yìn ó dúpẹ́ rẹ̀ lára alẹ́ kékeré yìí.
Allah.
Ilé tábọ́ládé gan lè parí fún rẹ̀.
Àfáà mi.
Ṣùgbọ́n lẹ́ni gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí wa. Ẹnjìníà tó jẹ́ chairman of this occasion, a kí yín dáadáa.
Àkè. Ẹ kú múra.
Bàbá wa Tesco, a kí yín.
Ẹ kú múra náwó.
Gbogbo àwọn màmá màmá, a kí yín dáadáa. Tọ́lọ́ ń ṣe fún yín ò ní bàjẹ́.
Àmín.
Àmín.
A kí ẹ̀yin bàbá bàbá wa àfáà.
Àwọn bàbá wa àfáà
Mo kí yín pé ẹ kú sùúrù, ẹ kú sùúrù, ẹ kú bí Ọlọ́run àyè tọ́lọ́run gbé yín sí, ibi Ọlọ́run dá yín sí. Ẹnjìníà ń sọ fún mi ń bí nísìnyí, nígbà táwọn ọmọ bẹ̀rẹ̀ nọ́ọ̀sì, ẹnjìníà wa ní gbogbo ìgbà tó ń bá lọ lọrin, táwọn ajá nọ́ọ̀sì bá jáde báyìí fún àáfàá tó fẹ́ ṣe wáàsí, ó ní àwọn èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀ bí wọ́n bá ti fáyà àkọ́kọ́ wọn ó sì dowó bò wọ́n. Mo wá ní ṣé ńlẹ̀ yìí?
Desert la wà ńlẹ̀.
Àwọn bàbá àgbàlagbà tí wọ́n jẹ́ ìmáàmù wọ̀nyí, èló ni wọ́n ń fún wa?
Kódà àwọn gbowó oṣù wọ́n sì ń kírun.
Èló ni wọ́n ń fún wa? Ẹlòmíì ó fi ₦200 alẹ̀ mọ́sálásí, òun làwọn bàbá ṣàdúrà fún gbogbo odidi ọ̀sẹ̀ kan.
La ilaha.
Ah, lágbájá máa náwó, ẹ má jẹ́ àtàrà àwàjẹ máa.
Yóò tún wá kọ ọkọ rẹ̀ sí orí 200.
Ẹ má jẹ́ ká tara wa jẹ máa. Ẹ jẹ́ ká mà ẹ bá ń ṣe tọ́lọ́ nǹkan mọ̀ fáwọn ṣe.
المؤمنين.
Wa sawfa yu'ti Allahu al-mu'minin.
وسوف يؤتي الله المؤمنين أجرا عظيما.
Ẹ jẹ́ kí gbogbo wa ká súnmọ́ Ọlọ́hun, ẹ jẹ́ ká sì bẹ̀rù Ọlọ́run lórí gbogbo ń tà ń ṣe.
Èyí tẹ́ ẹ ṣe kalẹ̀ yìí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ọ̀dà náà ń gbà tẹ́yìn bá pẹ́ ń pìrìsẹ́ǹtì eléyìí, kí ni táàsì ó pìrìsẹ́ǹtì?
Ládùúrú tí wọ́n gbé kalẹ̀ lọ́nà àpáta.
Èmi ọ̀ma, èmi ọ̀ma, torí bá a bá pé bá a bá ń yọ àáyọ 50 eléyìí lára gbogbo tí táàsì ti ṣe, 50 àáyọ àbí kápọ́ gọ́rùn la ayọ̀ ń bẹ̀.
Lára Bẹ́ẹ̀ni.
Kò sì fìgbà kankan pẹ́ nìkankan pé ẹ wá wo ohun tí mo ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà sì ń gbowó lé ìwé yìí, àbẹ́ ẹ̀ gbowó? Aha. Ṣùgbọ́n gbogbo ayé ló mọ̀ pé lọ́dọ̀ táàsì, nítorí Ìsìláàmù ló fi gbélé ẹ̀kọ́ yẹn kalẹ̀. Ìsìláàmù tí gbogbo àdúgbò yìí wá dì mọ́ pátápátá, gbogbo yín tó bá dọjọ́ àkìyàmọ̀ kọ́lọ́hún ó gbé irú ilé yìí kalẹ̀ fún yín lálìjánnà.
Eléyìí kéré.
Ọwọ́ bó ṣe mọ yín náà ni kò ṣe fún yín pé ẹ máa pín mọ́ra yín lọ́wọ́.
Kò ní sí èsì.
Eléyìí kéré.
Ẹ ti wà àlìjánnà náà nù o.
Èyí tí ò ní ní èsì.
Ẹ ti wọ́nù o.
Ní èsì.
Zákẹ́rì ala al-ard.
أعوذ بالله من الشيطان الرجيم.
ذاكرتم ala al-ard.
بسم الله الرحمن الرحيم.
Masha Allah.
يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله ثاقلتم إلى الأرض أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Masha Allah. Allah. أرضيتم بالحياة الدنيا من الآخرة.
أرضيتم بالحياة الدنيا من الآخرة. فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل.
إلا قليل.
أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pè yín tẹ́ gbà mí gbọ́ o.
أيها الذين آمنوا.
Ẹ mọ̀ mí lọ́lọ́run.
أيها الذين آمنوا.
Ẹ fira yín lẹ̀ fẹ́ mi Ọlọ́run.
ما لكم.
Ọlọ́run ní kí ni ń ṣe yín?
ما لكم.
Kí ló kọlù yín?
ما لكم.
Mo ní kí ló ń ṣe yín?
ما لكم.
Àárẹ̀ tí ń sáré ní ń ṣe yín ni.
ما لكم.
Abẹ́yìn fúnra yín lẹ̀ ń sáré.
ما لكم.
Ọlọ́run ní kí ló kọlù yín?
إذا قيل لكم انفروا في سبيل الله ثاقلتم إلى الأرض.
Ọlọ́run nígbà tí a bá dá nǹkan tèmi lẹ̀ tó jẹ́ nǹkan Ìsìláàmù, sákọ́lítún ilal ard.
ثاقلتم إلى الأرض.
Nígbà náà lẹ́ẹ̀ máa wá ṣe rán dáran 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 àti ẹ̀rẹ̀ nígbà tá a bá wà ń bí tá a wá bẹ̀rẹ̀ sí nítorí ìyá àkọlé ẹ̀kọ́ ẹ bá gbowó ń bẹ̀.
Allah.
Àkọlọ́fẹ̀ẹ́ àgbowó ń bẹ̀ bá a bá kọ́ tán ọ̀wọ́ pé Islam àwọn mùsùlùmí ni wọ́n kọ́ ọ̀wọ́ yẹn nìkan ládàá rẹ̀ là ń retí níwájú Ọlọ́run. Ṣùgbọ́n gbà bá wa gbérú eléyìí kalẹ̀ tá a ní ká máa dá 200 lóṣù.
Ǹjẹ́ òní ó tó parí?
Zákọ́lì tún ní ilẹ̀.
ثاقلتم إلى الأرض.
Ọlọ́run nígbà bá gbé tiwa kalẹ̀, tèmi Ọlọ́run tí mo dá yín bá gbé tèmi kalẹ̀, ẹ máa ṣe rán dáradára.
ثاقلتم إلى الأرض.
Owó tẹ́ ẹ ní ta ló ní?
ثاقلتم إلى الأرض.
Ẹ̀yin tẹ́ ẹ lówó ọ̀hún ta ló ní yín?
ثاقلتم إلى الأرض.
Bọ́ bá wù mí Ọlọ́run, owó tí mo fún yín mo lè gbá lọ́wọ́ yín.
ما لكم.
Ọlọ́run ní kí ló kọlù yín?
ما لكم.
Kí ló ń ṣe yín?
ما لكم.
Masha Allah.
إذا قيل لكم انفروا في سبيل الله ثاقلتم إلى الأرض.
Lákọ́lìtún. Ọlọ́run ní zákọ́lìtún ilal ardi, ẹ máa wá ṣe ń tó wù yín, ẹ máa ṣá máa pọ́nra wa lé ló ń bì í lónìí ni pé ìta kọ́ yìí ń lọ́dà. Àwọn èèyàn ń bẹ tí wọ́n ti kọ́ nǹkan ńláńlá fọlọ́hún. Àwọn èèyàn ń bẹ tí wọ́n ti kọ́ nǹkan ńláńlá kalẹ̀ fọlọ́hún, wọ́n gbé e lẹ̀ fọlọ́hún, wọn ò tiẹ̀ fẹ́ mọ kíní ń go ọ̀nù bẹ̀. Gbogbo àwa community alá president ńgbà tí ń kà á, ó ní alága, ó ní ọkùnrin àdúgbò yìí, obìnrin àdúgbò yìí.
Arúgbó àdúgbò yìí.
Ọkùnrin mélòó lẹ ní?
Arúgbó.
Obìnrin mélòó lẹ ní?
Ó tún wá lọ́mọdé àdúgbò yìí, àgbàlagbà àdúgbò yìí, ọkùnrin ọmọdé mélòó lẹ ní, àgbàlagbà mélòó lẹ ní, ọkùnrin mélòó lẹ ní, obìnrin mélòó lẹ ní.
Ọmọdé àdúgbò yìí. Wà lakum.
Lákòlìtún ní ìlànà Ṣé ẹ ti wá ṣe nǹkan ńlá nù?
Ma lakum.
Ọlọ́run ní kí ló kọlù yín o?
Ma lakum.
Kí ló ń ṣe yín o?
Idha qila lakum unfiru fi sabilillahi.
Thaqaltum.
Thaqaltum ilal ardi.
Ọlọ́run wá ń béèrè pé araditum bil hayati dunya minal akhirah.
Araditum bil hayati dunya minal akhirah.
Ọlọ́run béèrè lọ́wọ́ wa o, ẹ̀ sì dá lóhùn. Ó ní araditum bil hayati dunya minal akhirah.
Araditum bil hayati dunya minal akhirah.
Ẹ fẹ́ràn ayé jọ̀run lọ ni. Ẹ fẹ́ràn ayé ní àyín jàlìkìyàmọ̀ lọ ni. Araditum bil hayati dunya.
Araditum bil hayati dunya minal akhirah.
Ẹ yọ́nú sáyé yìí ju àlìkìyàmọ̀ lọ ni.
أرضيتم من البرديتم بالحياة الدنيا من الآخرة.
Araditum bil hayati dunya minal akhirah.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Ọlọ́run lẹ́ yọ́nú sáyé jọ̀run lọ ni. Ayé pàtàkì lọ́dọ̀ yín jọ̀run lọ ni.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Bọ́lọ̀ ń bá fẹ́ máa pín wa ní nǹkan lára alẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ yìí, tó bá fẹ́ máa pín ọkùnrin àdúgbò yìí, tó bá fẹ́ máa pín obìnrin àdúgbò yìí, ìwọ náà rówó nú ẹ̀mí rẹ̀, jẹ́ Kẹ́mi rẹ̀ ọ jẹ́ ọlẹ́rìí ẹ bíi mélòó ní ọkàn ọ̀nà kódà kápá fẹ́ pín búlọ́ọ̀kù bẹ̀.
Níbi kíní oní
Bọ́bá dàrí kí á mà kọ́ lọ́hùn ó pé lórí búlọ́ọ̀kù kọ̀ọ̀kan, orí búlọ́ọ̀kù kọ̀ọ̀kan àǹfààní tí mbẹ́mbẹ́ nìyí o, láti fi wàlìjánà. Bíi búlọ́ọ̀kù mélòó ni wọ́n ó pín ọkùnrin àdúgbò yìí, mélòó ni wọ́n ó pín obìnrin àdúgbò yìí, bó o là á ṣe wá rálìjánà wọ̀.
ما لكم.
Ọlọ́ni kí ló kọlù yín?
ما لكم.
Masha Allah.
إذا قيل لكم انفروا في سبيل الله ثاقلتم إلى الأرض.
Saqtum ila al-ard. Ọlọ́run ní mo béèrè lọ́wọ́ yín ni o.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Ẹ yọnu sálìkìyàmà ẹ àbí ẹ ń bínú sálìkìyàmà ẹ wá ń yọnu sáyé.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Ayé wù yín jọ̀run lọ ni. Ṣùgbọ́n ẹjọ́ dá yín lójú o, ẹjọ́ dá yín lójú.
فما متاع
Wa ma mata'ul hayati dunya.
الدنيا في الآخرة إلا قليل.
Ayé tá a wà ń bẹ̀ yìí náà la wà ń bẹ̀. Ọlọ́run ní ẹ má gbàgbé o, gbogbo gbádùn tẹ́ rí ẹ ní láyé díẹ̀ báyìí ní ìgbádùn náà.
ما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل.
Ọlọ́run ní gbádùn tí ń bẹ láyé ìwọ̀nba díẹ̀ ni o.
إلا تنفروا.
Ayé tẹ́ ẹ dì mọ́ yìí o, Ayé tẹ́ ẹ dì mọ́ yìí o, ọ̀dà náà ń gbà tá a bá ń fowó lẹ̀ ń bí, tá a bá ń fowó lẹ̀ ń bí Ìbàdàn, Ọlọ́run mọ́ ìyá máa hùwà olòṣì máa.
Àmín.
Ọlọ́run má ṣe wá lólòṣì.
Àmín.
Ah, ah. Mo wà láàyè kan lánàá.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nìí ntọ́ yẹ kí n kọ́kọ́ tọrọ lọ́dọ̀ yín bí ni pé mo tọrọ àforíjìn pé mo pẹ́ kí n tó dé. Gbogbo lẹ́kṣọ̀ tá ń lọ láyé, aago 10 tí wọ́n bá pè náà la gbọ́dọ̀ débẹ̀. Àṣà tiwa nu. Ìbàdàn yín bí láti mọ̀ pé bẹ́ẹ̀ bá pè nǹkan láago 10, aago 2 ni. Àwọn àtàná aago 10 ni wọ́n kọ́ bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aago 2 ni wọ́n tó ránṣẹ́ sí mi pé bàbá ẹ máa bọ̀. Àwa náà sì ń retí yín lónìí náà. Nígbà àwọn ọmọ ń sọ kí mo ní à èmi ọ̀ka ìlà ńlẹ̀ tó lọ. Àwọn èèyàn wọn ò ní wá pè yín lásìkò. Báwa bá wà ń bí tí gbogbo yín bá wà ń bí, wàláhì ọ̀rọ̀ wa lọ́rùn.
Ọ̀rọ̀ àná lẹ̀ ń sọ bàbá.
Ọ̀rọ̀ mi lọ́rùn pé kí n wà ń bí láàárọ̀ yìí láago 10. Gbogbo yín kẹ́ ẹ dé wá bá mi. Mo ti má déhùn tèmi sẹ́wájú Ọlọ́run ni mi ò ní tí wọ́n bọ̀ lọ́n sọ lórí ẹ̀ mọ́. Tọ́ba lọ́jọ́ àríkíámọ́ Ọlọ́run ò ní kú èrì mi pé wọ́n pè ọ́ síbì kan. Aago mélòó wọ́n pe, aago mélòó ló débẹ̀.
Àsìkò tó o fi wà ń léhùn, kí ló ń ṣe fẹ́mi Ọlọ́run? Ṣùgbọ́n kò sẹ́ni tí ìrówó nù wa. Wọ́n ó pè wá síbí, a wà á débi ńgbà bá tún wá ń bọ̀, a wà á lọ ṣẹ́ 20 20 naira, àbí ẹni owó tó wúwo lápò rẹ̀ bá wúwo pọ̀ ní ọ̀sẹ̀ ₦200.
Bẹ́ẹ̀ni.
A máa wá sẹ́rù owó èèyàn ló ń fún ẹ̀mí rẹ̀, àbọ́lọ̀ ló ń fún. Bá a ṣe wà ń bí, tá a bá pẹ́ kò burú, iye báyìí la gbọ́dọ̀ gbà lórí ìjókòó yìí.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí náà.
Iye náà la sì gbà.
Bẹ́ẹ̀ni. Á bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa alága.
Ṣùgbọ́n nìbàdàn bí wọn ò rírú ẹ̀gbà rí.
ما بال دينك تريد تدانسه وثوبك الدار مكسول من دنس.
Máa báàlù dínúkà.
Àkọ́kọ́ náà, mo kí gbogbo àyè, gbogbo bàbá bàbá. Ẹ jẹ́ àkọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ bá a bá wa ṣé àwa náà ṣé kíní owó kíní 20 20 naira náà láfi ilẹ̀ náà láfi ilẹ̀.
Ẹ dákun, sáré ọmọlókun tó fẹjú àbí bá fù.
Àwa sí bíbà yìí, àǹfààní tá a fẹ́ ká ṣe ni pé owó tá a bá rí ń bí lónìí, ẹ tún fi kọ́ yàrá mi, ẹ fi kọ́ àyè mi. Tá a bá rí owó tá a fi lè kọ́ ibò míì, tá a tún fi lè gbé bíldìn míì kalẹ̀ láàyè tá a wà yìí, wàláhì, iṣẹ́ tá a wá ṣe ń bí lónìí, àbá amansura, òfò ni. Kí la wá péjọ sí? Kí la wá ṣe ń bí? Àní kí la wá ṣe ń bí? Ìyẹn ni ẹjẹ́ àkọ́kọ́ bira wa léèrè. Bẹ́ẹ̀ yẹn kó ìkó tó jáde ní ọ láti ní àníyàn kan, àníyàn rẹ̀ ń lọ lọ́hùn ọmọ wa fi ní ọmọ wa fi wo ọ̀rọ̀ rẹ̀ wò. Kí làníyàn wa tá a fi wá? Ẹ̀yin tẹ́ ẹ pè wá, mo sọ fún yín gbà tẹ́ ẹ ń pè mí, mo ní mo ti decide pé ní Ìbàdàn, Ìbàdàn in particular, Ìbàdàn khasa, mo sọ pé wọn ò ní bá yín gbowó, à ń gbowó lọ́ńchìn, à ń gbowó kìnìún kan, torí ẹ disappoint gbogbo èèyàn tí ń bẹ ń bẹ. Mo lọ ibì kan jẹ́ òní, èmi ni mo donate jù lọ ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Èmi fúnra ara mi ni mo donate ń bẹ ńgbà ojú ń tì mí.
Àbí?
Ńgbà ojú ń tì mí tí mo wò ó pé tí wọ́n ó pé mùsùlùmí lọ́pọ̀ tó báyìí làwa ń lọ rèé gba lẹ́lòmíì fún wa 5,000 nítorí sọ pé wọn ò dá kọ òun. Sẹ́rù mi ó jáde fún wàásí lọ́wọ́ àmú mi 5,000 wá ni wọ́n wàá kó ọkọ rẹ ni wọ́n máa dá.
Tí a máa ń fi 10,000 lẹ̀.
Ẹlòmíì tún ṣàdéhùn 2,000.
Allahu Akbar. Ààyè tá a wà yìí, ẹni ọpẹ́ bá kọ́kọ́ tọ́ sí kó dúpẹ́ fọlọ́hun.
Ká dúpẹ́ fọ́lọ́run.
Bọ́ ọ bá mọ̀ pé o fẹ́ dúpẹ́, dúpẹ́ gidi, wọ́n mọ̀ pé o dúpẹ́. Láàyè tá a wà yìí, èmi fi 10,000 lẹ̀ pé mo fi dúpẹ́ fọlọ́hun.
Gbogbo tí bá kọ́kọ́ ń jọ́kùnrin.
Mo dúpẹ́ fọlọ́hun. Ìwọ náà wá dìde nísìn, owó tó o bá fẹ́ fi dúpẹ́ fọlọ́hun pé mo dúpẹ́ fọlọ́hun pé wọ́n pè mí síbi irú eléyìí, mo sì mọ̀ pé mo fẹ́ lákọọ́lẹ̀ rẹ̀ ń bẹ̀.
Lọ́kùnrin
Ìyẹn ni ẹ jẹ́ àkọ́kọ́ ṣe. Bá a bá wà ń bí, tá a bára wa sọ̀rọ̀, tá a rẹ́rìn-ín, tá a kúrò ń bí báyìí, Ọlọ́run ó bi á léèrè o.
Bẹ́ẹ̀ni.
Wàláhì, yóò bi wá léèrè, yóò bi wá. Ìwọ tó ọ̀mà pọ́lọ́run ó bi ọ́ léèrè, ó ti ń bi ọ́ léèrè nínú ilé tó ọ̀mà, ó ń bi ọ́ léèrè. Ṣé bó o sì wà lẹ́sìn lọ wà lọ́dún yìí?
Allah.
Ẹni ọba jólòsì èèyàn tí èsì ẹni ọlọ́ọ̀ni ọmọ bá sọ̀rọ̀ dọ́là, kí lọ́kàn ọ́ pẹ̀lú dọ́là? Kò sí ntọ́kàn ọ́ pẹ̀lú dọ́là. Dọ́là ló òkè ní ọlọ́ọ̀lẹ̀ ní èmi ọmọ ntọ́kàn mi pẹ̀lú ẹ̀ kọ̀ọ̀kan mi.
Tiwa.
Náírà wa là ń ná.
Nígbà tá a
Àbí?
Náírà sálówó tí a tà ná. Bí wọn bá fẹ́ lọ lé òkèrè, kí ni wọ́n fi dọ́là ṣe?
Láàfin ṣe.
Aha. Ṣùgbọ́n ntàwa náà bá ní lọ́wọ́, ẹ̀jẹ̀ á ná, ẹ̀jẹ̀ á ná láàyè tá a wà yìí.
10,000.
Gbogbo wa la dúpẹ́, gbogbo wa ní kájọ dúpẹ́ ń bì.
Gbogbo tí bá ń jọkùnrin níbí.
Aha, gbogbo àwa tá a wà ń bí báyìí, ntí kálukú ọbẹ̀ ṣe tọ́lọ́run, ẹ̀jẹ̀ á ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀jẹ̀ á sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀.
Bàbá lẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ fi 10,000
Bàbá ní lọ́dọ̀ àwọn owó 10,000.
Ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹlòmíì lè máa sọ pé bàbá ń lò lọ ni, n ò lówó o, àlùmọ́jìrì Ọlọ́run ni mí o, owó àlùmọ́jìrì ni o.
Ọlọ́mọdé ń sọnù. Bàbá wa, owó 10,000.
Ìyẹn kọ́, ìyẹn kọ́.
Àmẹ́ni tí ó tẹ̀lé bàbá.
Àmẹ́ni tí ó tẹ̀lé bàbá báyìí.
Oníkálukú wa ká dìde lẹ́ẹ̀kan náà.
Owó 10,000.
Owó 10,000 naira.
Nígbà tá a bá gbọ́ owó ẹ̀yìn èèyàn ńláńlá tán,
Tẹ́lómi bá sọnù yóò máa làágùn.
yóò wá bọ́ síbi owó tàwọn èèyàn tó jẹ́ pé Àgbà bọ́lọ̀ wọn bá ti ṣe torí pé wà máa ń kù dérà àlẹ́ yìí rísíkù wọ́n ní yóò ń
Àlẹ́ ìrísíkù fàlẹ́yùnfíkì
Fàlìyúnfìkì mímà àtà Allah.
fíkí mímọ́ àtà ọlọ́.
Allah.
Ọlọ́run gbàfẹ́ ni tí ò ní pé ìwọ̀n àbátọ́ bá ti ní ni kọ́ ná nísìn ẹ jẹ́ ká dìde.
Bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá wo oníwàásí àgbáyé, wọ́n lówó ₦10,000 àwọn fi kalẹ̀, àmẹ́ni tí ó tẹ̀lé bàbá.
Bàbá wa lẹ́ni àkọ́kọ́. Ta ni ó tẹ̀lé bàbá lórí 10,000?
Ọ̀ya ẹ jẹ́ a gbọ́dọ̀ mọ tá a wá ṣe ń bí.
A fẹ́ máa rówó ni o.
A gbọ́dọ̀ mọ tá a wá ṣe.
Ta ni ó tẹ̀lé bàbá lórí ten thousand?
A fẹ́ máa rówó ni o. Owó la fẹ́ rí o. Bàbá wa yìí.
Ta nìyẹn? Alhaji Suleiman Akínadé o.
Ah, bàbá kìí ṣe donation lélẹ́yìí o, à ń dúpẹ́ ni o.
Donation o, owó ọpẹ́ leléyìí o.
Ẹ tí àti ìdébi donation o.
Àti Islam donation.
Àìdébi donation o, ọpẹ́ lásán là ń dù yìí.
Bẹ̀tẹ̀ oyè tọ́jú owó ọpẹ́ èmi soríire pé mo wá torí mo sínú alága ngbẹ́ débi lónìí.
Ẹ má dà pọ̀, bàbá fẹ́ mọ iye owó, bàbá fẹ́ mọ iye tó jẹ́.
Ẹ Alhaji wa Abdulaziz Òkèrìndé, 10,000, wọ́n láwọn náà kọ́pì bàbá oníwàásí àgbáyé.
Ó wà ń bẹ̀. Masha Allah.
Ẹlòmíì bá sọ ten thousand nù.
Ó dé èèyàn méjì.
Kí ni orí tá a gún bòmí 10,000 ọlọ́mọdé ń sọnù. Òní ti rí now
Aha.
10,000 láwa yìí.
owó.
Masha Allah.
Bóò ní Rataska?
Aha.
Ẹ dákun, ẹ ṣe kínní.
Ó yá gbà síbẹ̀.
Now
Owó 10,000 mo fi
10,000.
owó 10,000 nu.
yọ̀ràn lọ́rùn ara mi ládùúgbò yìí. Bí wọ́n bá pé ọba wọn dá sí àbọ̀ ọba dá sí ńgbà mo débẹ̀ owó tí ń bẹ lọ́ọ̀ mi mo ti kó o lẹ̀.
Èèyàn méjì péré.
Ìwọ náà bọ́ ọba fẹ́ rí nǹkan jábọ̀ fọlọ́hún débì. Bọ́ ọba mọ̀ pọ̀ fẹ́ rí nǹkan kan jábọ̀ fọlọ́hún. Bọ́ ọba ti á mọ̀ pọ̀ jábọ̀ fọlọ́hún.
Ẹ dákun ṣé
Ọjà jábọ̀ fúnra rẹ̀.
Alhaji Abdulmumin, ẹ bisimilayi,
Ọ̀yá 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 bàbá wa yìí wọ́n ní àwọn fún wa ní 5,000 naira.
5,000 ní tiwọn, àmọ́ wọn àti ìmúdé o.
Ọ̀yá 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 jàmá ọ̀yá ọ̀yá àwọn
Ta ló kù?
Ta ló kà?
èèyàn wo lẹ pè ńgbà tẹ wádọ̀ mi mo lé èèyàn ni ẹ pè kò síbi àgbèsè wá síta ní rérò èèyàn èèyàn ni mo ní ẹ pè èèyàn ẹ pè èèyàn kò sí èèyàn ń bàdàn.
No donation. Ó dáa. Akramakumullah, akramakumullah, nínú àwọn èèyàn.
Allah.
Èèyàn èèyàn là á pè wá sójú agbo àyè pèrò èrò pọ̀.
Akramakumullah, akramakumullah, bàbá wa Daoud tí wọ́n jẹ́ kan tó rọ́mọ kéwù bàbá làwọn àjọmọ́ lọ wá sí tẹ́lẹ̀ náà ni wọ́n lówó ₦5,000.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ẹnjìníà òun náà ti fi 5,000 lẹ̀.
Àárẹ̀ èèyàn mẹ́ta wọ́n ní ká lọ sọ́dọ̀ bàbá wa,
Aláàjì wa ní Tax College wọ́n ní mọ àwọn náà fẹ́ sọ̀rọ̀ gbólóhùn ẹ dákun ẹ gba microphone lọ.
bàbá wa ní TAS.
Ẹ ṣeun ẹ ṣeun
Sọlá nàbí kẹrin. A dúpẹ́ lọ́dọ̀ àwọn bàbá, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Níwọ̀nba kékeré tèmi, mo ti fi 25,000 sílẹ̀, mo dẹ̀ ti fún wọn.
Allahu akbar,
ẹ pariwo Ọlọ́run. Aha.
Ṣùgbọ́n bí ẹ ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ náà lórí mi wú. Ẹni tí mo ti torí ẹ̀ débí, ó ní chairman community yìí.
Allah akbar.
Ó dẹ̀ tún jẹ́ chairman fún gbogbo school tó wà ní Ọ̀ṣun State fún HAMIS, Association of Model Islamic School.
Allahu akbar.
Mo wá fẹ́ fi nǹkan kan sílẹ̀ tó jẹ́ yan, mo fẹ́ fi yan orí nǹkan méjì. Àkọ́kọ́ bẹ̀ ni ti chairman wa yìí àti community àti sister wa kan tí ó wà ń bí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ bó ṣe jẹ́. Mo ní àǹfààní àti bá arábìnrin náà ṣiṣẹ́ ní nǹkan bí 35 years ago nígbà tá a jọ wà lẹ́kọ̀ọ́.
Allahu akbar.
Kìrìsìtẹ́nì ni bàbá wa late Alhaji Ashiru Ọlọ́nà, àwọn náà fẹ́ tán sọ di Mùsùlùmí.
Masha Allah.
Ọmọ náà wá dúró lẹ́yìn ìgbà tí bàbá ti lọ tán, kò kúrò nínú Islam. Màá fẹ́ kẹ́ fààyè yẹn kẹ́ bá fi ohun àgbà ṣàdúrà fún arábìnrin náà ní orúkọ tiẹ̀ àti ní orúkọ chairman mi, ní orúkọ Association of Model Islamic School.
Allahu akbar.
Ní tí ó máa ń sábà yọ léèwé lẹ́nu lọ́dọ̀ ìjọba, òní ká má níbi tí léèwé ilé ìtọ̀ àbí ilé ìyàgbẹ́. Òun ló dẹ̀ jẹ́ nǹkan pàtàkì jù. Ní tí wọ́n ń kégbe ń sìn ní cleanliness. Mo fi àsìkò yìí ṣe ìlérí pé pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n á bá wáyè ta kọ́ ilé ìgbẹ́, ilé ìtọ̀ 10.
Ilé ìtọ̀ ilé ìyàgbẹ́
Ọ̀ní tí ó jẹ́ ojú 10, inshallah, pẹ̀lú ògo Ọlọ́run.
wọ́n ní yóò jẹ́ ojú 10 ẹ pariwo Ọlọ́run jàmá.
Allahu akbar.
Aláàjì wa tá ẹ ní lọlẹ̀ ẹ
Lẹ́yìn tí wọ́n fi
Àmín.
ní parẹ́ máyé lára lẹ́yìn 25,000 wọ́n ní àwọn ọkọ̀ ilé ìyàgbẹ́
25,000 lẹ̀ tán, wọ́n tún wá láwọn wà kọ́ gbẹ́ àti ilé ìtọ̀
Toilet.
yóò sì jẹ́ ojú 10.
ojúlé 10, èyí ń ti ṣàgbà 200 tá a máa dá.
Ẹ pariwo Ọlọ́run jàmá.
Allahu Akbar.
Aláàjì wa tá sí náà ẹ bá mi ṣe iná àti iná kan fún wọn.
Bisimilahi Rahman rahim, inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Tọ́.
Ti wá. Ó Yẹ kí jọ̀mọ́ bíi ní mí community yìí, ó yẹ kí ká sọ̀rọ̀ síra wa. Nígbà tá a bẹ̀rẹ̀ tá a tọrọ owó káàkiri tí àwọn ọmọ wọn jókòó yìí tí wọ́n sọ pé àwọn fẹ́ dá iléèwé lé àti community, mo ní go ahead. Wọ́n wá bá mi ní mọ́ṣáláṣí ọlọ́nà àjìjọ kí ìṣá ìtọ́ni. Mo dẹ̀ sọ iye tí màá máa san fún wọn lóṣooṣù. Mo dẹ̀ sọ fún wọn pé ẹ wá máa káàkiri àdúgbò, ẹni tó bá jẹ́ mùsùlùmí lágbà kan máa gbowó lọ́wọ́ ẹ̀ pé a fẹ́ dá community lẹ̀, a fẹ́ dá léèwé lẹ̀ láti ₦50, ₦100. Tán bá lọ lóṣooṣù, tán bá lọ bá bọ̀, wọ́n ní wọ́n máa ń bú àwọn. Mo ní tán bá bu yín ládàá ni ẹ tún lọ. So oníkálukú ọ̀ ń dáwó. Abẹ̀rẹ̀ léèwé yìí ní mọ́ṣáláṣí Akílápá àti mọ́ṣáláṣí Akíngbọ́lá àti Àìsèjábà la bẹ̀rẹ̀ léèwé tí wọ́n ń dá ₦20 gbà yìí. Tí wọ́n bá lọ léèwé, àwọn ọmọ ìyá wọn máa fún wọn ₦20. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. A dẹ̀ ń kọ́ ńgbà tán fún tí àwọn tó fún wa ní ilé ilẹ̀ yẹn, à ń kọ́ ní Sátidé, Sunday. Àwọn tó jókòó yìí, gbogbo wọn àtakọ̀wé nu wọn àti oríṣiríṣi wọ́n, àwọn ló ń kọ́, ló ń mọ block, ló ń kó yẹ̀pẹ̀, ló ń kó gbogbo ẹ̀. Àkàrà àti bread àti pure water là ń fún wọn tó bá ṣiṣẹ́. Bá ṣe kọ nìyẹn. Nígbà tó rí kó di òun, àwọn èèyàn ò dá kọ́bọ̀ tẹ̀lé, kò sẹ́ni tó dá kọ́bọ̀.
Allahu Akbar.
Iléèwé yẹn, òun fún rẹ̀ ló ń sanwó iléèwé lọ àwọn tíjà òun ló ń sọ, òun náà fi ń kọ.
Allahu Akbar. Allahu
Kò sẹ́ni tó dá kọ́bọ̀ mọ́. Akígbe títí títí, kò sẹ́ni tó dá kọ́bọ̀.
Jama.
Ẹ wo ọ̀rọ̀ tí bàbá sọ pẹ̀lú tí bàbá oníwàásí àgbà ẹ̀rí kó ṣe bẹ́ẹ̀ kan náà. Bàbá ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń làágùn. Ẹ mọ̀ pé ẹkún nìyẹn.
Ẹ dákun.
Níta ń ṣe yìí ọ̀dà o.
Ẹ dákun, mùsùlùmí, mò ń sọ ní gbogbo ààyè, àní bẹ́ẹ̀ bá ṣe ìsìláàmù, ẹ kú òun bẹ̀. Mùsùlùmí ti pé.
Allah.
Àwọn mùsùlùmí tí ó ṣe tọ́lọ́hún wọn ti pé. Àwọn musabsabina bayna dhalik.
La ilaha haula wala ilaha haula.
Àwọn àwẹ̀dẹ́ ndìmọ̀lẹ́ ẹ̀rùn yẹn ń dọ́dẹ́ mùsùlùmí wọ̀nyí kò wúlò.
Àwọn tí ò jára létí wọn jára oko.
Kò wúlò. Bá a bá jẹ́ pé báyìí la máa ṣe, wàláhí tálà, bí àwọn kiri yóò àdúgbò yín bí tí wọ́n bá sọ pé Christian something, tí wọ́n bá bẹ̀rẹ̀ ẹrú tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ yìí, wàláhí ẹ̀rù ó sì bà yẹn, ẹ oníkálukú yín ó sì jókòó jẹ́, nítorí pé àwọn léèyàn, ẹ̀yin mùsùlùmí nìkan lẹ̀ léèyàn, ẹ̀sìn ní
Ẹ̀rù ó balẹ̀.
Allah.
ṣùgbọ́n kò léèyàn. Àwọn tó ń kéye sẹ̀sìn ṣùgbọ́n wọ́n léèyàn.
Àsanfààní.
Bẹ́ẹ̀ bá sì wá pè mí fún wàásì, mo máa ń sọ fún yín pé tó bá ti jẹ́ Ìbàdàn ń bí ẹwé èèyàn lọ, èèyàn gbogbo àyè tá a bá wà tá a ti fẹ́ ṣe wàásì, Ọlọ́run ó mèrò wá síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èrò ọ̀pọ̀.
Wọn ìfẹ́rò láì bí wọn ẹ̀ ní wà.
Èèyàn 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 ní ẹ pé àwọn èèyàn tó wà ń bí báyìí mo fẹ́ mọ̀ lónìí, èèyàn dà láàrin wa.
Nínú àwọn èèyàn tí wọ́n ń bẹ ń bí, bàbá wa Barrister Adisa, bàbá wa Adésínà, wọ́n ní èèkàn ni wọ́n, èèyàn ni wọ́n, àmọ́ àìtí ìrówó ọpẹ́ tiwọn.
Aha, bàbá náà dà?
Àwọn nìyẹn.
Owó ọpẹ́ ni o, kì í ṣe donation o.
Ẹ́n?
Ẹ́ owó èwo?
Muhyiddin.
Wọ́n ní Barrister.
Muhyiddin lẹ́ ń jẹ́. Bó lẹ́yìn ṣe rin tí yín tẹ́ fi sanra báyìí? Muhyiddin nìkan wá bí lẹ́ẹ̀kan, òun jọ mí, ẹ̀yin sanra.
Èmi làwọn jọ.
Ọ̀nà tẹ́ ẹ bá fi sanra, ẹ fowó rẹ̀ lẹ̀.
Akramakumullah, èmi làwọn jọ.
Masha Allah.
Délé máa
Naam, ẹ wo bí wọ́n ní ká bí yín pé ṣé donation lẹ filẹ̀ ní àbówó ọpẹ́.
Èló nìyẹn? Ẹ tiẹ̀ jẹ́ nkọ́kọ́ gbọ́ ná, ó tiẹ̀ jẹ́ donation, ojú owó ọpẹ́. Aha.
Bàbá wa, father of the day, Engineer Bashir Mohammed, wọ́n ní 10,000, ₦5,000.
Bàbá kò ní tán lọ yín.
Owó ọpẹ́ ni o.
Ẹ ní wówó tì.
Owó ọpẹ́.
Ẹ ní wówó tì. Ọ̀làǹdàbà gbogbo ọmọ tó jáde lára yín, ìyà ò ní jẹ́ nìkọ̀ọ̀kan wọn.
Àmín.
Ọ̀là la hawla wala quwwata illa Èèyàn tó bá wà ń bí ọ jáde.
Ká kọjú sí jàmá. Ẹ dákun, èèyàn.
Èèyàn dà.
Èèyàn.
Tá a lè yàn.
Èèyàn ni mò ń wá, èèyàn.
Bàbá wa ní Tesco, àwọn náà ti fún wa ní ₦5,000. Aha.
Hazumalo.
Èèyàn dà, èèyàn níbí yìí la fẹ́ rí. A gbọ́dọ̀ wá sí ibà yìí ká kàn bára wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo la fẹ́ bára wa sọ? Sẹ́rùn la sọ pé ẹ máa kí lásìkò yìí?
Wọ́n lówó ọpẹ́. Arẹ́ nìkan nínú àwọn èèyàn nínú àwọn ìyá wa.
Màmá wa ẹ̀rí. Àwọn màmá tí wọ́n jẹ́ èèyàn náà, wọ́n ti kọ́kọ́ ń pè ńgbà àti délẹ̀ kan. Àwọn náà kìnnìkan náà láti àwọn èèyàn.
Wọ́n wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ààrẹ èèyàn méjì.
Bọ́ ọ bá jọkùnrin tó jẹ́ èèyàn, dìde kí n rí ọ. Èèyàn nìkan ni mo fẹ́ kó dìde.
Ọlọ́run ṣeun, bàbá ti bá wa fowó tí wálẹ̀.
Èmi ò ẹ̀yin náà fi ti yín lẹ̀ o.
Wọ́n bá gbé bùkátà náà bá bí yá. Ọlọ́run pẹ̀lú.
Ọlọ́run ò ní gbà bẹ́ẹ̀ lálìkí àmọ́ o.
Aláàjì wa Akram kamala wọ́n ní 10,000.
Ẹ lè da ti yín pọ̀ mọ́ tèmi o. Aláàjì wa yìí, èèyàn ni wọ́n.
2,500.
Aha. Màmá, kò ní tán lọ yín.
Àwọn màmá wa yìí.
Kò ní tán lọ yín. Gbogbo àsìkò tó kù tẹ́ lò láyé ẹ̀ ní má bànújẹ́.
5,000.
Àmín.
Ọlànà Muhammad.
Màmá wa yìí.
Ah, Aláàjì wa Balógun.
Wọ́n lówó 5,000.
Ah, àwọn wà á jẹ́ kò burú. Ẹ jẹ́ kí á ṣínà fún gbogbo wa nísìn, gbogbo wa pátá.
Wọ́n ní gbogbo wa yẹ́nyẹ́.
Ìwọ tó o bá mọ̀ pé ọba Ọlọ́run ọba pàdé lẹ́sí ògbèjì.
Lọ́kùnrin.
Lọ́kùnrin. Ìwọ tó o mọ̀ pé ọba Ọlọ́run ọba pàdé lẹ́sí ògbèjì.
Ìwọ tó mọ̀ pé ńjọ́ kan gbogbo tó o ní yóò di tẹni ẹlẹ́ni.
Ìwọ tó o mọ̀ pé ńjọ́ kan yàrá rẹ, ó ṣeé ṣe káwọn èèyàn ọkọ̀ ọ̀lẹ̀ wọn mọ̀ sùn bẹ̀ mọ́.
Kódà ìwọ tó mọ̀ pé ńjọ́ kan ìyàwó rẹ̀ ó di ìyàwó ìyàwó tí wọ́n máa gbá la.
Ó ṣeé ṣe kó jẹ́ pé yàrá rẹ ò ní, wọn ò ní tí ìgbókù rẹ lẹ̀tẹ́ni tí ó mú yàrá ó fi máa sọ pé ẹ sá ṣe ń tẹ́ẹ̀tì, ẹ gbé jáde, ẹ jẹ́ ríbi lólé. Gbogbo ẹni tó bá mọ̀ bẹ́ẹ̀ pé ọjọ́ kan lòun ó dágbére fáyé, gbogbo ń tó bá ní lágbára, ₦100 lóní ni o, 200 Gbogbo olóríire lọ́kùnrin.
Olóríire o. Gbogbo olóríire lọ́kùnrin, gbogbo tó o bá ní.
Ẹ jẹ́ ká débi ìpanu yìí. Gbogbo olóríire lọ́kùnrin.
Olóríire 5 500.
Gbogbo olóríire lọ́kùnrin ni mo sọ.
Lọ́kùnrin.
Ọkùnrin ni o, kò tí ì sóbìnrin Ọkùnrin ni o, kò tí ì sóbìnrin
Ọkùnrin ni o. Ọkùnrin. Màmá wa ẹ á padà kóbìnrin.
Ṣé bàbá dáyùn náà sílẹ̀ lẹ́mí? Ṣé kò ní iye tí ọ̀jẹ̀ owó tẹ̀ ẹ́ kọ́ra sọ? Ìgbà tí ẹ dálẹ̀, ìdánwò lẹ dálẹ̀ tẹ̀ wá àkóró.
Ẹ̀wọ̀n iṣẹ́ tí wọ́n ṣe sẹ́wọ̀n.
Wọ́n ní àwọn fi pawó sí community
Èmi ọmọ ní o. Gbogbo àwọn tó wọ aṣọ òun, ẹ fi owó àlùbáríkà sílẹ̀
Gbogbo aláǹkárá ti lè Wọ́n ní ẹ mówó àǹkárá wá.
Kí olè ọmọ ta aṣọ yìí lọ.
Mínà lè mọ́ mọ́tàrí.
Òdodo ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ló ti wá. Ẹ̀gbọ́n rẹ̀.
Àlàákù
Ẹ̀yin kọ́mítì.
Gbogbo àwọn tó jẹ́
Àlàákù min rabbika.
Fọlá tẹ̀kú mínà
Òdodo ọ̀rọ̀ Ọlọ́run. Òdodo ọ̀rọ̀ Ọlọ́run ló ní lọ́dọ̀ rẹ̀ ló ti wá. Ọlọ́run sì ní tìjú pẹ̀lú ẹnì kankan. Ó yẹ yín báyìí. Èmi ọ̀pẹ́ ìgbìyànjú. Ẹ gbìyànjú. Olórí ọ̀rọ̀ ni bàbá wa Adéjàre ni wọ́n ti wá sọ.
Adéjàre.
Olórí ọ̀rọ̀ sì ni bàbá wa tí wọ́n wá ṣáájú Tí wọ́n kọ́kọ́ wá lákọ̀ọ́kọ́.
Bàbá wa tí wọ́n kọ́ wá lákọ̀ọ́kọ́. Bàbá wa Gíwá.
Gíwá. Olórí ọ̀rọ̀ ni wọ́n sọ yẹn. Ó yẹ yín, apá abẹ́rẹ́ ò ṣeé san lójú olòṣì.
Inú mọ̀ bí ni.
Ntẹ́ ń ṣe yìí, abẹ́lọ́mù, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ rí olùrànlọ́wọ́. Ẹ ti gbìyànjú, ẹ gbìyànjú. Òjíṣẹ́ ńlá Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọbanújẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ àwọn àlèhùnmá rẹ̀. Torí pọ́lọ́ ń béèrè lọ́wọ́ Ọlọ́run fúnra ara rẹ̀ ní ń bá sọ̀rọ̀, ó ní kẹ́yìfà.
وكيف إذا جئنا من
Àwọn jọ.
كل أمة بشهيد.
Àṣà àwọn èèyàn nú àjọ, àṣà ti Musa jọ, àṣà ti Isa jọ, àṣà ti Hudu jọ, àṣà ti Sọ́ọ́líù jọ, àwọn àṣà ìjọ àná Muhammad náà jọ.
وكيف إذا جئنا من كل أمة بشهيد.
Ọlọ́ọ̀ni wà nẹ́bí tó bá lọ́jọ́ àìjáàmà tá a bá sa ìjọ àwọn ànẹ́bí kọ̀ọ̀kan jọ.
وجئنا بك على هؤلاء شهيدا.
Àwọn èèyàn tiẹ̀ tí wọn náà jẹ́rìí lé lórí àwọn ọlọ́mọ wò yìí.
وجئنا بك على هؤلاء شهيدا.
Sáwọn tí wọ́n jẹ́rìí lé lórí nìyí.
مذبذبين بين ذلك.
Àwọn tó ń fò ní ṣe tọ́lọ́run tí wọ́n fọ̀ láti nǹkan mìíràn.
لا إله هؤلاء
Àwọn tó ń wò dúró déédéé.
ولا إله هؤلاء.
Ẹ̀gbọ́n tí bàbá wa kí wọ́n sọ pé ó ní àyè kan tí ẹ bá ṣẹ́ dé tẹ́nìkan kò tiẹ̀ wá dá nǹkan kan mọ́. Tó wá jẹ́ pé ìnìkan lè ń dá ṣe, mo kí i pé kú oríire.
Ẹ kú oríire o.
Ẹ̀yin ti ṣe ti yín ń bẹ̀. Ṣé ẹ láwọn yòókù ní ẹgbẹ́ làwọn mùsùlùmí ládùúgbò tí wọ́n bá ń dá sí?
Àwọn Ọlọ́run.
Àwọn nu Ọlọ́run.
ولنسألن الذين أرسل إليهم.
Torí Ọlọ́run, ọba tí èèyàn gbọdọ̀ bẹ̀rù lọ́lọ́run, ọba ẹlẹ́bùrú ni. Àwọn èèyàn máa ń pè lẹ́lẹ́bùrú kẹ́, kò sí kẹ́kan tí ń bọ̀ lẹ́bùrú.
Ọlọ́run ní ọ̀pá.
Ó ṣe tán tí ọ̀kẹ́ ọ ni.
Ó ṣe wàhálà ní ó sì fún ọ.
Kò sí ẹ̀bùrú kankan tó bá lọ́jọ́ àríkìyàmà.
فلنسألن الذين أرسل إليهم.
Ẹgbọ́n tọ́lọ́hún wí, Ọlọ́run ní tó bá lọ́jọ́ àríkìyàmà, lanas'alanna alladhina ursila ilayhim. Àwọn èèyàn tí mo ránṣẹ́ sí, àwọn ni wọ́n kọ́kọ́ bi léèrè. Ẹ dákun, torí Aláàjì Muyideen sọ́dá àdúgbò yìí.
Ará àdúgbò yìí.
Sódọ́dọ̀ yìí sódọ́ community yìí.
Ṣé Muyideen dé community yín? Ẹ̀yin ní ọ̀kọ̀ọ̀kọ́ béèrè. Irọ́ òsì ní ṣe panjọ́ náà.
ولنسألن المرسلين.
Ẹ̀yin náà máa jẹ́ lẹ́yìn fẹ́mi. Wọ́n lọ́nà sọ alẹ́ mẹ́rin mùsẹ̀lẹ̀ ọlọ́wọ́ wà béèrè lọ́wọ́ èmi náà.
ولنسألن المرسلين.
Ṣùgbọ́n ọ̀dọ̀ tí ní ọ̀kọ̀ọ̀kọ́ gbé béèrè.
Ìdí ẹ̀rí wa bẹ́ẹ̀ rí wa, ẹ dáhùn sẹ́ rí wa tọ̀ ó wù sí.
Ìgbìyànjú yín tó débi ó dé yìí, ó yé yín.
Wọ́n ti ṣe
Ẹ wá ìrànlọ́wọ́ lọ síbòmíì kọ́mọ́jà àdúgbò yìí. Ẹ wá ìrànlọ́wọ́ yín síta kọ́mọ́jà àdúgbò yìí. Ó yé yín.
Ẹ̀sìn fáin bára.
Ṣé ẹ rí bí Ọlọ́run ó ti ó kílíà rẹ̀? Ẹ ńgbà tí wọ́n ń sọ̀rọ̀ àyà kan, ó wá sọ pé wà máa ń rù tàbí wà máa ń zíkà lé ìrísí kò wú.
Wà máa ń rùdíkọ̀ alẹ́
Zíkà lé ìrísí kò wú.
ومن قدر عليه رزقه
Wọ́n ní yóò fi.
فلينفق مما آتاه الله.
Ọlọ́run ẹ̀ tẹ́ lówó lọ́wọ́ ẹ̀ náà. Àwọn tá a gán lé lọ́wọ́, Ọlọ́run náà máa kó gán lé àwọn ènìyàn lọ́wọ́.
فلينفق
Àwọn tá a gán lé lọ́wọ́ náà, káwọn náà náwọn bá agbára wọn.
آتاه الله.
Ọlọ́run wa ńlá yóò kẹ́lẹ́ fún wa.
لا يكلف الله نفسا إلا ما آتاها.
Ọlọ́run lẹ́rù tó dorí ẹnìkan lọ, àgbẹ̀fọ́ lọ́rùn o.
سيجعل الله بعد عسر
Bá ti wulẹ̀ kó burú tó bó ní ọba tiẹ̀ dá ọ̀dá ọ̀padà dá.
سيجعل الله بعد عسر يسرا.
وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات.
Wọ́n lọ ọbẹ̀ mọ́ ẹ̀yin community.
سيجعل الله بعد عسر يسرا.
Gbogbo àwọn jàmáà tó wá síbí. Àwọn ni wọ́n bá ń ṣàdúrà fún yín. Ẹ ti gbìyànjú.
Ẹ kú oríire o.
Bẹ́ẹ̀ ṣe lẹ fi hàn wá yìí, àbí? Bẹ́ẹ̀ ṣe lẹ Èmi ṣe gbogbo àdúgbò yìí ló ṣe ni, ẹ gbogbo àdúgbò yìí kọ́ ló ṣe.
Ẹ ń sọ̀rọ̀ bàbá. Ẹ ń sọ̀rọ̀ pé kí wọ́n jáde lọ káàkiri.
Ẹ wá jáde ta. Ẹ jáde síta.
Ẹ fi gbìyànjú.
Ẹ ṣe
Ṣé ẹ ní ọmọ kéékèèké kan bẹ ní ìsìn? Tó ẹ pé ní a bá pe léré, ẹ rí kí wọ́n máa lọ spray léré.
Ọmọ náwó fún 100,000.
Wọn ò mọ̀ pé nìkan kan dá wọn mọ̀. Kí wọ́n lè bá a dá wọn mọ̀, wọ́n fi náwó fẹ́lẹ́.
Wàláì.
Ẹ̀yin náà ẹ wá dá wọn mọ̀. Ẹ fi hàn wọ́n pé ẹ dá wọn mọ̀. Pé á ọmọlúwàbí lẹ́yìn ọmọ wọn. Àrùn àwọn wọn máa náwó fún yín.
Irú ìṣẹ́jú márùn-ún tó
Oyè ṣé láwọn àgbàlagbà tí wọ́n ti náwó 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 tẹ́lẹ̀ yẹn, kò sí ní ẹ fẹ́ sọ níwájú wọn tó dùn.
Ti ní bùkátà.
Oyè wọ́n lè béèrè lọ ibẹ̀ sáà nílé ìwé lọ ni. Ládùúgbò ilé ìwé lọ́pọ̀ ní gbogbo àdúgbò yìí wá ní àbúrò ọ̀hánà nílé màá torí ọ̀rọ̀ léèwé kò sì yé wọn mọ nìyẹn. Ṣùgbọ́n tí yín tẹ́ ẹ fẹ́ ṣe.
Àwọn ọ̀dọ́.
Èébú tí mo bú yín lónìí, Ọlọ́run ló bú yín o.
Wàlá.
Yóò ti yẹ àbọ̀lọ̀ kò tó yín bú. Mo ti ẹ bọ́ yẹn tiẹ̀ sọ pé ò tó yín bú.
Ìbọ̀lẹ̀ ẹ̀kọ́ sí.
Tó yẹ kó lè bú yín kẹ́ ẹ tó dìde ń bẹ̀ o.
Allah.
Ọba tó máa mà tó gbéṣẹ́ yìí lé yín lọ́wọ́ bẹ́ẹ̀ lè rí wàhálà yẹn ṣe ọlọ́kọ̀ wọlé àdá Muhammad.
Bàbá gbẹdẹ.
Sallallahu alaihi wasallam.
Oríire yín ọ̀kalẹ̀ o, oríire yín ọ̀kalẹ̀ o, oríire yín ọ̀kalẹ̀ o.
Àmín. Àmín. Àmín.
Bàbá wa Sheikh Murtada Abdulsalam
Rahimahullahu ta'ala anhu.
Rahimahullah.
Ọlọ́run kò forí jẹ wọn.
Amina.
Wọn lẹ́ni ọba mo pé ẹ sanwó àdúrà, mo pẹ́ tó fún yẹn fowó lẹ̀ lẹ́ẹ̀kan, owó kéékèèké náà lẹ̀ mú wa.
Èyí bàbá ìkílẹ̀ fẹ́ dálẹ̀ nítorí Ọlọ́run. Ẹ máa fún alówó àṣẹ́rí tẹ́ dálẹ̀ báyìí. Ẹ máa ṣẹ́rí tẹ́ dálẹ̀. Káwálé méjì nìkan ló máa mú wa. Mo fẹ́ràn ẹ̀ máa dá kínní lẹ̀.
Bídíà.
Bàbá wa ní máàdì.
Bàbá Al-Ma'had Al-Arabi.
Àdúrà yín lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ dojú kọ community yìí, tẹ́ ẹ ń ṣe iṣẹ́ rẹ̀, tẹ́ ẹ wá ń fi ń gbé orúkọ community yìí ga, ẹ ní lọlẹ̀ o, ẹ ní parẹ́ máyé lára, ẹ ní lọlẹ̀ o, ẹ ní parẹ́ máyé lára o.
Àmín. Ẹ bá wa ṣe ámì fún wọn. Ẹ ṣe ámì fún wọn.
Àmín.
Àmín.
Súrà tí bàbá ṣe fún mi náà láàjọ ṣe fún yín.
Náà.
Ẹ ṣe wàrà fáná lákàtí káràkà ẹ̀yọ mẹ́sàn-án, gbogbo ẹni tí ọba mọ̀ kọ́ máa wọ ẹnu wa kó sì máa sàmí. Àwọn àjọ kí alámúnẹ̀sẹ̀rá, ẹ̀yin ò ní bá wa ké mbẹ̀, ẹ̀yin tẹ́ ẹ wàhálà nínú community, ẹ̀yin ò ní bá wa ké mbẹ̀, ẹ̀yin ọmọ sọ tẹ́ ń fẹ́ fọlọ́n. Ẹ máa dárúkọ ọ̀ya yín, èmi ọmọ ráàlì àtù ó kọ́ mi, èmi lẹni báyìí, ẹ
Ọmọ Fátímà.
Wàsílà.
ṣàánú mi. Ìyá la fi tọrọ àdúrà yìí ló kọ bàbá, àyè ló kọ bàbá.
Kí ló dé bàbá? Kí ló dé?
Àwọn ìyá wa ní ọmọ ẹni wọ́n bí a fún ọmọ làmídì tí wọ́n gbé fún wọn tí àmì yù ọlọ́mọ yẹn ju ẹ̀ bàbá dálì kìá mọ̀, ọlọ́mọ fi bàbá ọmọ ọmọ bàbá dálì kìá mọ̀.
Ọlọ́run járe wọn pẹ́. Àwọn ẹ̀yà jọ̀hún là ń sọ kì í sàwọn ẹ̀yà ti sìn o.
Ẹ̀yin ẹ dàní ẹ̀ pẹ̀lú ọkọ̀ ìyá tó bí yín, ọlọ́mọ wọlé àti tóbi ẹ̀dá Muhammad, oríire yín ọ̀kalẹ̀.
Sallallahu alaihi wasallam.
Amina.
Àmín.
Mo bẹ lọ́hùn pé nígbà tí a bá tún padà wá síbí bá a fẹ́ wá bá yín wọlé ìwé yìí, mo bẹ lọ́hùn jọ́ náà pé kí a sọ pé ha oore lọ́lọ́run ṣe tó báyìí, kí wọ́n máa wá sọ pé yín náà lẹ jẹ́ sábà. Ọlọ́run kò sì bẹ́ẹ̀ fún yín. Yóò wá sí oore ìyàlẹ́nu fẹ́yìn náà, yóò sọ oore ìyàlẹ́nu fẹ́yìn náà.
Àmín. Amina.
Ẹni ó ti kọ́lé ọlọ́kùnrin jí ọ̀tà, ẹni tí ò tí ì rí tiẹ̀ kọ́ yóò kọ́, ẹni tó ń sanwó lé níbi ọ wà lọ́wọ́ ọlọ́run ní jí ó ń wá owó tì, wọ́n bá sanwó sanwó ọlọ́run ọkọ̀ tiẹ̀ náà fún ọlọ́nàbí wa Muhammad.
Amina. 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 بسم الله الرحمن الرحيم.
Bismillahir Rahman.
ورفعنا لك ذكرا، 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 ورفعنا لك ذكرا.
ورفعنا لك ذكرك ألم نشرح لك صدرك
ألم نشرح لك صدرا، ووضعنا عنك وزرا، الذي أنقض ظهرا، ورفعنا لك ذكرا. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
فإن مع العسر فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Kò ní lè mọ́ mi o, kò ní lè mọ́ mi o, bó tilẹ̀ wù kí Nàìjíríà ó lè tó.
Kò ní lè má mi, kò ní lè má mi, bó tilẹ̀ wù kí Nàìjíríà ó lè tó, kò ní lè má mi.
Tọ́ nísìnyí gbogbo ẹ̀yin bàbá àbá, Ọlọ́run ó fún yín ní ẹ̀mí gígùn, yóò fún yín lálàáfíà ara, ìdùnnú gbogbo wa Ọlọ́run ní sọ̀kò ìbànújẹ́ bẹ̀.
Wọ́n ní ká tẹ́wọ́. Bàbá ní ká tẹ́wọ́ o.
Ẹ̀yin ìyá wa, àbí Ọlọ́run látòrí màmá wa kọ́nẹ̀ ó fi wá kárí gbogbo ẹ̀yin màmá màmá tá a lè ṣẹ̀ṣẹ̀ máa dárúkọ yín.
Ẹ̀yin ìyá dáadáa. Àwọn ìyá tààrà.
Ọlọ́run dákun ẹ̀ bí ẹ lórí ayédè yìí mẹ́jọ dàrú mọ́ yín lọ́wọ́. Àwọn ọmọ yín jẹ́ wọn lálùbáríkà, Ọlọ́run jẹ́ ẹ jèrè wọn, Ọlọ́run jẹ́ ẹ jèrè wọn, Ọlọ́run jẹ́ ẹ jèrè wọn, Ọlọ́run wa Muhammad.
White.
Lẹ́yìn ìgbà náà àwa bẹ Ọlọ́run àfọ̀kànso rẹ̀ bí a fi tóbi ẹ̀bẹ́ kádàrá burú mẹ́jọ kò lórí ẹnì kọ̀ọ̀kan wa, kádàrá burú mẹ́jọ kò lórí ẹnì kọ̀ọ̀kan wa. The chairman of this occasion, engineer wa Abdul Lateef, dáadáa tọ́lọ́ ń ṣe fún yín Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín. Àmín. Àmín.
Dáadáa tọ́lọ́ ń ṣe fún yín Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Dáadáa tọ́lọ́ ń ṣe fún yín Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Wáàsí náà àjọ máa ń lọ ní gbogbo ìgbà ni.
Wọ́n ti wálé kéwú ti pẹ́ sà.
Màmá wa náà tún mówó wá, Ọlọ́run má jẹ́ ó tán lọ yín, Ọlọ́run má jẹ́ ó tán lọ yín.
Photographer. Bàbá ẹnjìníà ti wálé kéwú ti pẹ́.
Ọlọ́run kọ́ wọlé Ànábì wa Muhammad.
Ẹnjìníà wa náà, ọlọ́pàá wa ṣàánú yín, ọlọ́pàá wa dúró tì yín, ọlọ́pàá padà lẹ́yìn yín. Bàbá wa ní Tesco, ọlọ́pàá ṣàánú yín, gbàdúrà yín o, ràn yín lọ́wọ́ o, ọlọ́pàá kọ̀ yín lẹ́ o. Ájì
Ọlọ́run dákun ṣàánú mi, má fàṣeyọrí dá mi lágara.